Colour white.
Colour white.
Ẹ pupa, ọkọ yín pupa ni.
Ẹ́?
Ó pupa.
Kí ló pupa?
Ọkọ yín pupa.
Ọkọ mi ti pupa.
Fídíò yìí òun ló gbé Trinity Guy dé ọgbà ẹ̀wọ̀n l'Ágòdì ní ìlú Ìbàdàn. Ń gbọ́, ẹ̀yin náà sọ sí ọ̀rọ̀ yìí pé irú fídíò yìí tó yẹ kó ṣe é pẹ̀lú ọmọ kékeré.
Ẹ pupa, ọkọ yín pupa ni.
Ẹ́?
Ó pupa.
Kí ló pupa?
Ọkọ yín pupa.
Ọkọ mi ti pupa.
Ìgbésẹ̀ tí àwọn ọlọ́pàá gbé lórí Trinity Guy, ṣó yẹ kí wọ́n ó ṣe bẹ́ẹ̀? Àti wípé irú ìyà wo gan-an ló yẹ kí wọ́n ó fi jẹ Trinity Guy lábẹ́ òfin pẹ̀lú fídíò tó ṣe pẹ̀lú ọmọ ọdún 10? Àwọn kan sọ wípé ó ti dá ọgbẹ́ ayérayé sí inú ọpọlọ ọmọ kékeré yìí, nígbà tí àwọn kan sọ wípé kò yẹ kí ọlọ́pàá ó fìyà jẹ ẹ́, wípé ó yẹ kí wọ́n ó kọ́ lẹ́kọ̀ọ́ lásán ni tàbí kí wọ́n ó fà á létí sẹ́yìn. Ǹgbọ́, ẹ̀yin náà sọ sí ọ̀rọ̀ yìí, ọmọ ọdún 10 kó máa bá sọ irú ọ̀rọ̀ báyìí wípé kó ṣàlàyé irú bí nǹkan ọmọkùnrin òun bó ṣe rí.
Ẹ pupa, ọkọ yín pupa ni.
Ẹ́?
Ó pupa.
Kí ló pupa?
Ọkọ yín pupa.
Ọkọ mi ti pupa.
Ẹ̀sẹ̀ sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kí ni ó yẹ kí ìjọba ó ṣe fún Trinity Guy? Àwọn kan sọ wípé nítorí wípé àìsí iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ni Trinity Guy ló fi ń ṣe irú iṣẹ́ prank yìí láti fi wá oúnjẹ òòjọ́. Irú ìdájọ́ wo gan-an ní ilé-ẹjọ́ yóò padà dá fún Trinity Guy? Ọgbà ẹ̀wọ̀n l'Ágòdì tó wà báyìí fún ìgbà díẹ̀ tí ìgbẹ́jọ́ rẹ̀ yóò fi bẹ̀rẹ̀ ni, ṣùgbọ́n irú ìdájọ́ wo nílé ẹjọ́ yóò dá fún Trinity Guy pẹ̀lú bó ṣe ṣe nǹkan tó ṣe yìí?
Ẹ pupa, ọkọ yín pupa ni.
Ẹ́?
Ó pupa.
Kí ló pupa?
Ọkọ yín pupa.